Audio Jungle. Audio Jungle.
Ṣé ìtọ́nà wínú sáà níbi wínú ni? Èyí wá ṣe gbogbo ẹ̀yin ìmáàmù lẹ̀ yìí. Tẹ́ ẹ gbà àwẹ̀ ńjọ́ náà tẹ́ ẹ sì gbọ́, kì í ṣe pé ẹ gbọ́, ẹ gbọ́ kọ́, ọ̀pọ̀lọpọ̀ yín lọ gbọ́. Ọ̀dà bábá tẹ̀ ṣe pọ̀ gbọ́. Èyí ṣe bí ń tọ́ jẹ ìmáàmù sínú ni. Ṣé gbígbà ẹ ìjọ náà ga ìjọ àtìní ni lọ gbọ́dọ̀ lo àyè rẹ̀. Kí ni ṣe tí ọ̀wádìí wọ́n jẹ róṣù wọn ò róṣù? Ṣé bá níbi yẹn á jẹ kúnnu dúró? Níjọ́ kejì, èwo la ṣe bẹ́ẹ̀? Nípa báyìí ọ̀rọ̀ ò ní pọ̀ púpọ̀. Nítorí pé alágbòógì ni wọ́n lè gbòógì, àmọ́ lérí èyí tà sọ ẹ̀bẹ́ gbòógì kò ṣe kankan fún wa sílé Nàìjíríà. Kúrò lára. Torí ìjọ mi là ń kìlọ̀ fún yín, iṣẹ́ ẹ jẹ́ ìmáàmù sí, tẹ́ ń jáde fáàsì, iṣẹ́ yín jẹ́ ẹ̀gúsí.
Kẹ́ẹ̀kọ́ dún ẹ̀ irinṣẹ́ yín ni ní.
Nínú ṣẹ̀dá àga pé wọ́n ní àjọ méjì tá a ṣe ìgbà báyìí láàmú ká sì wá dúró lérí ẹ̀ títọ́ lọ́n pàṣẹ. Súnmú lìrú yá ti fi, wàá fi ìrú lìrú yá ti fi. Wà inú ó mà àlẹ́kùn fàákìmìlú ìjẹ́sẹ̀ sàbáànà sàlàfíà yawma. Nígbà débi wínú.
Èyí tó nẹ́bí sọ.
Wínú ni.
Èyí tó lọ́n sọ ni.
A ti wá rí pé ńgbà náà ṣe mítìnì ńgbà kan gbà
Mítìnì báwo?
Lórí ẹ̀ láwàá.
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti gẹ̀fà nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Allah azza wa jal, atọrọ ẹ̀rí jẹ́ tán rẹ̀ kó máa bá nàbọ̀ Muhammad, kó máa bá wọn rà rẹ̀, kó sì máa bá wọn sàhábà rẹ̀. Ẹ̀yọ́ máa yàwá nínú Islam lórí sunnah nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam, akẹrọ wa ìpẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bá ti máa sọ, barakallahu fikum, ìpè ń dára tẹ́lẹ̀ ṣe fún wa wọ́n nípa àwọn olóòbí èyí tá à ń sọ yìí láti fi ṣàlàyé ẹ̀sìn Allahu azza wa jal. Ẹ má ṣàmì bá wa tánká kí àǹfààní rẹ̀ kó lè bá ṣe kíni, kó lè bá kárí. Naam, láàrin àwọn ìgbà tí Allah bẹ́ẹ̀ dá qaddara pé kí a má ní àǹfààní sí péjì wa Al-Yaqeen Institute yìí láti fi máa ṣe àwọn ìgbìyànjú olówó iyebíye tá à ń ṣe. Àwọn oníranran ìṣẹ̀lẹ̀ òun ni ó ti ṣẹlẹ̀. So láwọn oníranran jákujáku àti rédèrèdè àti oníranran ìṣekúṣe tí àwọn aláìmọ̀kankan lórúkọ League of Imams and Alfas in Yorùbá land tí wọ́n kóra wọn jọ. So àwọn rábítà nìyẹn. So tí wọ́n sọ pé àwọn ń ṣe kíni, àwọn ń bá àwọn mùsùlùmí sọ̀rọ̀. Naam, ẹ̀yin rábítà, èmi ní mẹ́sẹ̀jì fún yín. Gbogbo yín lápapọ̀ yín, ẹnì kankan lẹ̀ látòrí Habibullahi Adam, Mudirul Markazi tó jẹ́ chairman yín, títí dé orí ẹnikẹ́ni nínú yín. Oye, àtàgbà yín, àtọmọdé yín, àtobìnrin, àtọkùnrin yín, àtolódonú yín, àti ẹni tí ó rí kéwú díẹ̀ bíntín nínú yín. So gbogbo yín pátápátá ni mò ń bá sọ̀rọ̀ lápapọ̀. Oye, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Wọ́n ní ẹ sọ pé kí àwọn mùsùlùmí ńlẹ̀ Yorùbá ipe kí wọ́n má wulẹ̀ dúró de, kí wọ́n má wulẹ̀ dúró de Sultan Sokoto. Ṣé lóòótọ́ ni? Tó bá rí bẹ́ẹ̀, alágbàákò ẹ̀dá ni yín. So aládàánwò gidigidi ni yín. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin gangan lẹ́jẹ̀ sábà bí ìdálẹ̀ Yorùbá rú bẹ́ẹ̀ tí wà yìí. So tó bá fi lè rí bẹ́ẹ̀, so mo fẹ́ confirm lọ́wọ́ ẹ̀yin rábítọ̀ ni o. Ẹ mọ̀ pé yín conclude báyìí, ìbéèrè ni, ṣé lóòótọ́ ni in tí wọ́n ń gbé káàkiri nípa pé wọ́n ní ẹ̀yin rábítà sọ pé káwọn mùsùlùmí ńlẹ̀ Yorùbá kí wọ́n má wulẹ̀ retí Sultan Sokoto, ṣé òótọ́ ni? Tó bá jẹ́ òótọ́ ni, a já sí wípé ẹ̀yin ṣèyàn dáadáa. Oye. So ṣé ẹ̀yin lẹ fi Sultan Sokoto lọ́lẹ̀ pé kó máa jẹ́ olórí àti adarí fáwọn mùsùlùmí ní Nàìjíríà, tẹ́ fi ní káwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ó má wulẹ̀ expect Sultan Sokoto mọ́? Oye, àbí ìjọba ló fi Sultan Sokoto ló fi lọ́lẹ̀ gẹ́gẹ́ bí olórí fáwọn mùsùlùmí ní Nàìjíríà? So ó gbà, ó gbà, onígbéraga, onígbéraga. Tó bá wù ọ́, sọ wípé baba ńlá bàbá rẹ̀ kan nítorí mọ́tòmọ́tò àti ìgbéraga kan náà tóun náà gbẹ́wù rẹ̀ wọ̀ nígbà tó wà láyé. Tó bá wọ̀, sọ pé òun náà dóde Sultan, fìtínà ìgbésí ayé yín nù.
Ẹni tí ìjọba recommend gẹ́gẹ́ bí aṣíwájú fáwa mùsùlùmí Nàìjíríà nù. Oye, mutu bi ghayzikum. Oye báyìí. So fún ìdí eléyìí, tẹ́ ẹ bá fẹ́ wá sọ fún àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá pé kí wọ́n má retí Sultan Sokoto mọ́, ẹ má wulẹ̀ dojúkọ mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ má tẹ̀sí, ẹ kàn dojúkọ ìjọba Nàìjíríà. So mo fẹ́ kẹ́ ẹ ṣe àgbákò yín ní fresh àgbákò tẹ́ fẹ́ ṣe yún, mo fẹ́ kẹ́ ẹ ṣe lójú pálí ìjọba Nàìjíríà. Ẹ kàn dojú ìjà kọ ìjọba Nàìjíríà báwọn wípé ìjọba Nàìjíríà ṣe lè fi Haúsá àbí Fúlàní, ó ṣe lè fi lọ́lẹ̀ fún yín gẹ́gẹ́ bí Sultan of Yorùbá. So tẹ́ bá wá ṣe bẹ́ẹ̀, wá sọ fún yín pé èyí Habibu tó jẹ́ chairman inú Rábítà àti bàbá rẹ̀ tó já sí wípé ẹ sọ pé òun ló jẹ́ ẹni tó dá Rábítà rẹ̀, á wá béèrè lọ́wọ́ yín pé ṣé ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá? Ṣèbí Ìlọrin tí èyí Habibu yún náà kà sí wípé North ni, ṣèbí bẹ́ẹ̀ náà ló ti ni wọ́n ti wá. So nítorí ẹ lẹ́kọ̀ọ́ kankan, gbogbo yẹn kan ṣàfẹ́kù ẹ̀kọ́, aláìmọ̀ kankan ń dà yín jẹ́ lọ sínú oko àánú àti ìṣìnà, ẹ sì ń tẹ̀lé pẹ̀lú ìfẹ́nú. Alhamdulillah, barakallahu fikum. Ẹ máa nínú ẹ̀sìn wa. Lórí fundraising tí à ń sọ̀rọ̀ lé lórí, kí Allah bẹ́ẹ̀ dá mẹ́ṣà san wá ní ẹ̀san lórí, tá a sọ pé a fẹ́ kójọ oye, so láti fi ra ilẹ̀ fún mọ́sálásí àti ilé kéwú, tá a sọ pé ilẹ̀ náà lọ fún ₦14 million. Alhamdulillah, lọ́wọ́lọ́wọ́ báyìí, Allah bẹ́ẹ̀ dá ní ká ti rí ₦8.5 million lọ́wọ́lọ́wọ́ báyìí, oye, nínú ₦14 million, tó ń túmọ̀ sí wípé n tó kùn wájú wa bíi ₦5.5 million, òun ló ṣe kíni, òun ló kùn wájú wa. So àwọn tí Allah bẹ́ẹ̀ dá ní kí wọ́n ti dá sí, kí Allah bẹ́ẹ̀ dá mẹ́ṣà bá wa san wọ́n ní ẹ̀san olóore. So now, èyí tó kù náà tí ń ṣe ₦5.5 million, èyí tí Allah bẹ́ẹ̀ dá bá ṣe ìgbàláyè fún nínú arzikí, ẹ má ṣàbà wa dá sí o. Allah bẹ́ẹ̀ dá bá wa san yín ní ẹ̀san olóore. Ẹni tó bá sì ní sadaqatun járíà, oyè, tó fẹ́ fi ṣe flourishing charity, ó lè fi bá wa dá sí náà, kí Allah bẹ́ẹ̀ dá má ṣe san wá ní ẹ̀san olóore. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf náà. Ẹ̀yin mùsùlùmí nílẹ̀ Yorùbá, message tèmi rèé fún yín lẹ́yìn táwọn rábítà ní ti ṣókí. So kó tó di pé mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, gbogbo alágbọ́ ọ̀rọ̀ Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah, kálọ̀ bẹ́ẹ̀ dá máṣá kẹwọn. So gbogbo alágbọ́n tí wọ́n sọ nípa pé ìwọ tó bẹ̀rẹ̀ àwẹ̀ láláì tí ìjà sí wípé o gbọ́ pé wọ́n rí àwẹ̀, láláì tí ìjà sí wípé o gbọ́ pé wọ́n rí oṣù, óyé. So ọ̀rọ̀ tí Sheikh Kamaluddin Al-Adabi sọ yún, òun gangan lọ̀rọ̀, kálọ̀ bẹ́ẹ̀ dá máṣá kẹ́ bàbá, oye. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí níbí báyìí, òun gangan ni ọ̀rọ̀, òun ni kẹ́yìn mùsùlùmí, òun ni kẹ́ ṣe kí ni kẹ́ múlò. In tó bá òfin Allah bẹ́ẹ̀ dá mu nìyẹn, in tó bá òfin Annabi sallam mu nìyẹn, in tó bá ìlànà tí àwọn ẹni ìṣíwájú dáadáa tí wọ́n rìn, in tó bá mu nìyẹn. Annabi sallam sọ pé sumu li ru'yati wa aftiru li ru'yati, ẹ mú àwẹ̀ pẹ̀lú pé ẹ rí oṣù báyìí, ẹ sì túnú àwẹ̀ pẹ̀lú pé ẹ ṣe kí ni, ẹ rí oṣù báyìí, oye. So níbòmí nínú hadith wa Abdullahi ibn Umar radiyallahu anhu nínú Sahih al-Bukhari, Ànábì sallam sọ pé inna ummatun ummiyya, àwa yóò ìjọ tí ó máa kọ tí ó máa kà ní wa, la naktubu wa la nahsub ash-shahru hakadha wa hakadha, a máa kọ, a sì mọ bọ́n ṣe ń ṣe ìṣirò pé táwa máa fi ìràwọ̀ sánmà, táwa máa fi ṣe ìṣirò oṣù. So oṣù lọ́dọ̀ wa o, iye òǹkà báyìí ni, iye òǹkà báyìí ni, ìmọ̀ kó jẹ́ 29, ìmọ̀ kó jẹ́ 30, oye. So Ànábì sálàmù kọ̀ fún wa níbi jákujàku rédèrèdè táwọn játijàti yìí tó ń gbé káàkiri, tó ń sọ fún yín pé kẹ́ má retí sultan. So tẹ́ bá wá rí wọn náà, gbogbo wọn náà nínú rábítà ọ̀hún. So bẹ́lẹ̀ yìí ò jẹ́ aláìmọ̀kan grade 1, eléyìí ó jẹ́ aláìmọ̀kan grade 2, tọ̀hún ó jẹ́ aláìmọ̀kan grade 100. Wọ́n kàn wà grade grade níbi àìmọ̀kan. So abi Allah bẹ́ẹ̀ dà kójọ kó dákun kó má ṣàbáwá kẹ́ Sheikh Kamaluddin Al-Adabi. So fún délé tí wọ́n bá sọ fún yín pé àwọn bàbá wọn kan wọ́n ń retí sultan, àbá àwọn bàbá wọn kan wọ́n máa ń ṣe kinní kan, ẹ sọ wọn pé àwọn bàbá kan rèé o tí wọ́n mọ in tí wọ́n ń ṣe níwọ̀nba tí wọ́n fi tẹ̀lé ìlànà Nabi sallam, kálọ̀ bẹ́ẹ̀ dà mójú kò bí aṣọ tó ń ti pé àwọn náà ṣe ahlu sunna wal jamaa, àmọ́ wọ́n ṣàgbìyànjú láti fẹ́ ṣe kíni, láti fẹ́ sọ ohun tí Ànábì sallam ṣe kíni, ohun tí Ànábì sallam sọ. Àbí Allah bẹ́ẹ̀ dà kó má ṣàkẹ́wọn. So fún di eléyìí, ẹ má tẹ̀lé jákujàku táwọn eléyìí ń ṣe kíni, táwọn eléyìí ń bá káàkiri náà.